Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Buhari ló pàṣẹ ò kí àwọn tó jẹ́ ológun má ṣe fọwọ́ kan àwọn Fúlàní panipani. Gómìnà Ortom ló wí bẹ́ẹ̀. Ilé-iṣẹ́ tí ń rí sí epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà NNPC ti ń nàka àléébù sí ilé ìjọsìn àti ilé mọ́ṣáláṣí wípé àwọn gan ni wọ́n ń kó epo sí ọ̀dọ̀ wọn. Bákan náà, nínú ìròyìn míì, àwọn tó jẹ́ olùgbé ní agbègbè kan ní ìlú Ìbàdàn ló ti ń bẹ̀rù báyìí látàrí bí àwọn iléeṣẹ́ ológun ti ṣe ń yìnbọn tí ìbọn ọ̀hún sì ń wọ ibi tí wọ́n ń gbé ní agbègbè náà. Bákan náà, ní ìpínlẹ̀ Ògùn, àwọn ará ibìkan lágbègbè kan ní ìpínlẹ̀ Ògùn ló ti ń bẹ̀rù báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti gba lẹ́tà kan lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí kọ ránṣẹ́ sí wọn. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Black Galaxies ló ti ń jókòó ṣiṣẹ́ rí wípé àwọn ta kàngbọ̀n báyìí láti rí wípé àwọn kojú ikọ̀ ti Super Eagles ní ọjọ́ Sátidé lẹ́yìn tó ń bọ̀ yìí. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà gbọdọ̀ máa láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Buhari gan ló pàṣẹ kí àwọn ọmọ ológun ilẹ̀ wa lórílẹ̀‐èdè yìí má ṣe fọwọ́ kan àwọn Fúlàní panipani nílẹ̀ yìí o. Gómìnà Ortom ló wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ló ti sọ̀rọ̀ báyìí wípé ààrẹ Muhammadu Buhari gan ló pàṣẹ o wípé kí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ṣe fọwọ́ kan àwọn agbésùmọ̀mí o. Ìròyìn ọ̀hún ló tẹ̀síwájú wípé gómìnà ọ̀hún ni ó sọ̀rọ̀ náà wípé ìròyìn tó òun gbà ọ̀hún ni òun gbà lọ́wọ́ àwọn elétò ààbò nílẹ̀ wa o, níbi tí wọ́n ti ń sọ fún òun wípé ààrẹ Buhari gan ló fi àṣẹ náà síta. Ìròyìn ọ̀hún ni ó ṣe àfihàn wípé láti ìgbà tí wàhálà ọ̀hún ti ń ṣẹ̀, tí àwọn Fúlàní darandaran náà ti ń dáran tó sì ti ń dá wàhálà lẹ̀ ní ìpínlẹ̀ Benue àti àwọn ibòmíì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti jẹ́ wípé àwọn tó jẹ́ ọmọ ológun tóun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí ti kọ̀ láti gbógun ti wọn o. Àgbọ́ wípé gómìnà ọ̀hún ti wá bọ́ta báyìí wípé òun ní àrídájú àti ẹ̀rí léyìí tó pọ̀ tó ń ṣe àfihàn wípé ààrẹ Buhari gan ló pa irú àṣẹ bẹ́ẹ̀. Ó tẹ̀wájú pé bí kò bá kí ń ṣe wípé òun jẹ́ ọmọ Ọlọ́run àti wípé òun bọ̀ fún òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ò bá ti rí wípé òun fúnra òun náà gbé ìbọn kó àwọn ọmọ ogun sòdí wọnú igbó lọ láti fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn Fúlàní panipani náà. Nínú ìròyìn míì, àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá níléeṣẹ́ NNPC ni wọ́n ti nàka àléébù báyìí sí àwọn ilé ìjọsìn pẹ̀lú àwọn tó jẹ́ òṣìṣẹ́ NNPC ọ̀hún wípé àwọn gan ni wọ́n ń kó àwọn irinṣẹ́ pẹ̀lú àwọn nǹkan míì tó jẹ́ ti iléeṣẹ́ NNPC sòdí o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé iléeṣẹ́ Nigeria Petroleum Company, ìyẹn NNPC, ni ó ti ń nàka àléébù báyìí sí àwọn tó jẹ́ adarí adarí nílé ìjọsìn pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ elétò ààbò àti àwọn òṣìṣẹ́ NNPC gan wípé wọ́n lọ́wọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ohun tí ó jẹ́ ti ohun ìní ti àjọ ọ̀hún pẹ̀lú ohun tí wọ́n fi ń ṣepò nílẹ̀ wa ti ṣe ń dọ̀fẹ́ o. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Kyari, ló fọ̀rọ̀ ọ̀rọ̀ náà síta ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ ní olúùlú Àbújá. Kyari náà sọ̀rọ̀ náà wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ohun epo àti àwọn ohun irinṣẹ́ lẹ́yìn táwọn ń lò.
Ni ó jẹ́ wípé àwọn ń bá wọn ní inú ilé ìjọsìn o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn yìí ó ti ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó jẹ́ ohun èlò ti ilé epo ọ̀hún táwọn bá nílé ìjọsìn àti mọ́ṣáláṣí àti lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn ọ̀gá àgbà míì ló ṣe àfihàn wípé yàtọ̀ sí àwọn tó jẹ́ adarí nílé ìjọsìn náà, àwọn tó jẹ́ ará ìlú náà mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, tó sì jẹ́ wípé kódà àwọn tó jẹ́ òṣìṣẹ́ NNPC náà mọ̀ sí, torí pé bí wọ́n bá yóò kó àwọn irinṣẹ́ ńláńlá yìí, ó ṣe àfihàn wípé wọn yóò gba àárín ìlú kọjá ni. Nínú ìròyìn míì, ìbẹ̀rùbojo ti bẹ́ sílẹ̀ báyìí ní agbègbè kan ní ìlú Ìbàdàn lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yìnbọn ní inú báríkì wọn. A gbọ́ wípé àwọn tó jẹ́ olùgbé léyìí tó ń gbé ní agbègbè kan léyìí tó súnmọ́ báríkì àwọn tó jẹ́ ọmọ ológun ní Òdògbó ni wọ́n ti ń bẹ̀rù báyìí lórí bí àwọn tó jẹ́ àwọn ọmọ ológun ọ̀hún ti ṣe ń kọ́ṣẹ́ yìnbọn báyìí o, tó sì jẹ́ wípé ìbọn ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn tí ó jẹ́ olùgbé ọ̀hún ní àná ni wọ́n sọ̀rọ̀ fọ̀rọ̀ léde wípé ẹ̀rù yìí pọ̀, kódà wàhálà ọ̀hún pọ̀. Wọ́n pé ojoojúmọ́ ni àwọn ń gbọ́ ìró ìbọn láti ilé iṣẹ́ náà o. Wọ́n pé àwọn ìbọn yìí gbọ́n ló ti jẹ́ wípé ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tó sì ń wọ inú ilé wá bá àwọn. Wọ́n pé ìbọn yìí ló jẹ́ wípé ọta rẹ̀ níṣe ló ń ba àwọn òrùlé tìlé wọn tó sì ń fààyà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn kan tí ọ̀rọ̀ wọn ń ṣojú wọn ni wọ́n ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ti sọ fún ìjọba lórílẹ̀‐èdè yìí láti rí pé wọ́n wó ojútùú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ọta ìbọn ti ṣe ń fò fẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti ń kọ́ṣẹ́ yìnbọn ọ̀hún wá bá àwọn, ṣùgbọ́n tó jẹ́ wípé ìjọba ọ̀hún kọ̀ báyìí láti dá sí. Ẹnìkan tó kọ̀ ń jẹ́ Táyé Ọmọlàjà, tóun náà jẹ́ ará ìlú ibẹ̀ náà tó sì tún gbé jẹ́ olùgbé, òun náà ti fọ̀rọ̀ léde báyìí wípé òun ti fẹ́ ta lé òun látàrí wàhálà tó ń ti ìdààmú lẹ́yìn tó ń kojú tóun ò sì lè máa kojú mọ́ títí di àkókò yìí. Àwọn olùgbé lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Ògùn ní agbègbè kan ló ti jẹ́ wípé ẹ̀rù ti ń bà wọ́n báyìí o, látàrí bí àwọn tí wọ́n ṣe gba lẹ́tà wípé àwọn tó jẹ́ agbébọn ń bọ̀ láti wá ṣe ìkọlù sí wọn. Wàhálà tó ń ti ìdààmú àti ìpẹkànwúrú òun ló ti bẹ́ sílẹ̀ báyìí o ní agbègbè kan tí a mọ̀ sí Ògèrè ní Ìkẹ́nnẹ́ ní Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ló ti jẹ́ wípé àwọn agbébọn báyìí ni wọ́n ti kọ lẹ́tà ránṣẹ́ wípé àwọn ń bọ̀ láti wá ṣe ìkọlù sí agbègbè náà. Ìròyìn ọ̀hún ló ṣe àfihàn wípé àwọn tó jẹ́ agbébọn ọ̀hún ni wọ́n kọ lẹ́tà náà ránṣẹ́ tó sì fún wọn wípé àwọn ń bọ̀ kó máa múra sílẹ̀. Ṣùgbọ́n ẹnìkan tóun náà jẹ́ agbègbè, tóun náà jẹ́ olùgbé agbègbè ọ̀hún, òun náà sọ̀rọ̀ síta wípé ní àkókò lẹ́yìn tí àwọn wà níbi tí àwọn ti ń ṣètò àdúrà kan lọ́wọ́ ni àwọn ṣàdédé gbọ́ wípé lóòótọ́ ni wọ́n mú lẹ́tà ọ̀hún wá, táwọn sì tún rí kà wípé ó ṣeé ṣe kí wọ́n wá sí agbègbè Ògèrè ọ̀hún àti Ìṣàrá léyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà gan ní Ìṣàrẹ́ ọ̀hún náà fi ìdí lẹ́tà ọ̀hún múlẹ̀ wípé òótọ́ gan-an ni wọ́n mú lẹ́tà ọ̀hún wá o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí náà ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o wípé òótọ́ gan ni àwọn tó wà ní agbègbè náà gba lẹ́tà ọ̀hún, tó sì jẹ́ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá ìdí ìfín kókò àwọn tí wọ́n fi lẹ́tà ọ̀hún ránṣẹ́. Oyèyẹmí tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò rí wípé wọ́n kó àwọn ọlọ́pàá sòdí, wọn yóò sì kó àwọn ọlọ́pàá káàkiri láti pèsè ètò ààbò ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn fẹ́ mọ irú amòòkùnṣìkà léyìí tó kọ lẹ́tà ọ̀hún láti dá ọ̀hùn tó ń ti wàhálà àti ìbẹ̀rù bojo sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Black Galaxies torílẹ̀-èdè Ghana ti ń ṣiṣẹ́ báyìí láti rí wípé wọ́n kojú ikọ̀ ti Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ti léde wípé ikọ̀ Black Galaxies ọ̀hún ni wọn yóò tún máa ṣiṣẹ́ báyìí láti rí wípé wọ́n gbá bọ́ọ̀lù takùnbọ̀ pẹ̀lú ikọ̀ kan tí a mọ̀ sí FC Samartex 1996 léyìí tó wà lórílẹ̀‐èdè wọn lónìí o, láti rí wípé wọ́n ṣiṣẹ́ rí wípé àwọn lè kojú ti ikọ̀ Super Eagles ní ọjọ́ Sátidé léyìí tó ń bọ̀ yìí. Ìròyìn ọ̀hún fi léde wípé ikọ̀ Black Galaxies ọ̀hún Ni ó fi ìròyìn náà léde lórí ẹ̀rọ ayárabíàṣá wọn, ìyẹn ti Twitter, látàrí wípé àwọn yóò kojú ti orí ikọ̀ Super Eagles ní ọjọ́ Sátidé. Wọ́n ní èyí yóò jẹ́ ìgbáradì fún àwọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Black Galaxies ọ̀hún ló ti kọ́kọ́ kojú ikọ̀ Super Eagles tí wọ́n sì nà wọ́n lámì 2-0. Lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, ìròyìn ti fi léde wípé ikọ̀ Black Galaxies ọ̀hún ni wọ́n yóò máa kojú ti ikọ̀ Super Eagles ní ọjọ́ Sátidé léyìí tó wà lọ́sẹ̀ yìí lólùlùwà Àbújá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé kọ́ pẹ̀lú ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí àgọ́ yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà gan ni máa láǹfààní láti máa já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari gan ló pa láṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti má kojú àwọn Fúlàní panipani. Gómìnà Ortom ló wí bẹ́ẹ̀. Ọ̀gá àgbà nínú àjọ NNPC nàka àléébù sílé ìjọsìn àti àwọn bòmíì wípé àwọn gan ni wọ́n jẹ́ agbódegbà máa gba nǹkan lọ́wọ́ àwọn tó ń jí ọ̀pá epo tòun nǹkan míì gbé. Wàhálà tó ń ti ìdààmú bẹ́ sílẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ti ṣe gba lẹ́tà lọ́wọ́ àwọn agbésùnmọ̀gbébọn wípé wọn yóò ṣe ìkọlù sí wọn. Bákan náà, àwọn wá fún yín nínú ìròyìn aré ìdárayá wípé ikọ̀ Black Galaxies ni wọ́n ti ń ṣiṣẹ́ báyìí láti rí i pé àwọn kojú ti ikọ̀ Super Eagles lọ́jọ́ Sátidé lẹ́yìn tó ń bọ̀ yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire lójú owó ń rí, ire lójú wa yóò máa rí o láṣẹ Èdùmàrè.